Mo dé, mo ní ẹjẹ́ àròkọrin. Ẹyẹ tí ó ṣe bí àdán ò sí ń gbó. Ẹyẹ tí ó dorí kodò bí àdán dá mi lójú, ẹnu ẹ̀ àkọ̀jẹ́. Ẹlẹ́gbẹ́ ẹjẹ́ àrèkótúmọ́dù, ẹjẹ́ á lọ kí wọn. Ẹjẹ́ á lọ kí wọn, ẹjẹ́ á lọ kí wọ́n, kí wọ́n délédélé. Ọmọ aláṣẹ, mo ní mo bẹ́ẹ̀ wí lẹ́ni bẹ́ẹ̀ kì í ṣàwòbọ. Orí àrùkù tí mo bá lẹ́nu bàbá mi mo fi ń bọnu. Ọyẹ ẹjẹ́ àjọ gẹ̀ẹ́sì ń kẹ́sí, ẹjẹ́ á di gàárì. Ẹ má pàdé ní ṣáájú onífọ̀nà. Àtọ́níjó àtọ́nílù, ọyẹ máa bọ̀ lẹ́yìn mi. Mo kí gbogbo ọmọ Pẹ̀tù tí ń bẹ́lẹ̀ àtàwọn tán wà lẹ́yìn odi tó fi kàwọn tó wà ní diaspora. Mo ní mo kágbé àgbà kéwì, mo kírọ̀ mi, mo kọ́ mọ léńjẹ léńjẹ. Mo kí gbogbo akéwì tó ń bọ̀ lẹ́yìn. Ẹ̀yin ọmọ Ìpẹ̀tù, mo ní ẹ kú ọdún, ṣe bẹ́yìn náà lọ́mọ ìlú Olúfúnmiládé. Ìbàjẹ́ ní Olúfúnmiládé. Mo kí yín, ẹ̀yin bẹ́yìn lọ́mọ òròlú ọmọ àjàtẹ̀sùn. Mo kí yín kí yín, ẹ̀yin ọmọ mo lé kó lé mọ jẹ lání funfun. Ẹ̀ bẹ́yìn lọ́mọ òkú ọmọ àwòyíra wòyíra kó mọ́ bàrà ẹrúkẹrú. Ẹrúkẹrú abilala lẹ́nu òkú ọmọ àwòyíra wòyíra kó mọ́ bàrà gbákígbá ìgbàkígbá lè bá yín kẹ̀kẹ́ ní sọ. Mo ní mo kí yín, ẹ̀yin ọmọ olúòjé, ọmọ olúòjé ń pẹ̀tù. Ẹ̀ bẹ́yìn lọ́mọ apajá fún wọn láwọ̀ jẹ́. Bàbá yẹn làmókò mi ọ̀gbọ́dọ̀ jẹ́ yẹ ẹ̀gà. Ẹ̀ bẹ́yìn lọ́mọ kẹyẹ wá jẹ kẹyẹ wá dò ìlàsà ọ̀gbárù. Lé ọmọ òṣónú lé ògbà lọ, ọmọ aláṣẹ mi ò wá ní sàlọ̀fẹ́ ni tí ò fẹ́ràn mi. Ó kí yín, ẹ̀yin ọmọ olúòjé, ọmọ sákìtì wọ́n ìpẹ̀tùmọ̀dù, ọmọ abúnibúni abẹ̀kẹ́ wọ́n ti wọ́n ti. Ẹ̀yin ọmọ arínrínrín abẹ̀kẹ́ pìyẹ̀kẹ́ pìyẹ̀kẹ́. Ọmọ aláṣẹ, mo ní mo kí yín, ẹ̀yin ọmọ arọ́tíwẹ̀ bí òjò. Lé ọmọ ìlú àrẹ̀mọ́, ọmọ olórígun méje. Ẹ̀yin ọmọ Ìpẹ̀tù, mo kí yín, ọmọ ládé ládé ládé. Mo ní ẹ̀lẹ́ ọmọ olódò kan òṣèré. Ẹ̀lẹ́ ọmọ olódò kan ọ̀tàràrà. Odò tó sàn wéréke tó sàn wéréke, onípele ọ̀gbọ́dọ̀ bùnmu. Bẹ́ẹ̀ lalábàjá ò sì gbọ́dọ̀ bùwẹ̀. Onígèdègèdè onísọ̀mọ̀rọ̀ ni ó mú mi odò náà gbẹ. Mo ní mo kí yín, ẹ̀yin ọmọ aníyọ̀ lẹ́jà tán. Ọmọ mo lẹ́kọ̀ọ́ lé mọ jẹ lání funfun. Bàbá yín èèyàn tó pàbúlá jẹ́ ò lẹ́jọ́ nú. Mo ní gbá orí bàbá yín fi mẹ́mu. Mo ní Ọ̀jájá tọ̀tẹ̀ mọ́lẹ̀. Ọmọ aláṣẹ ló ń kì í délé oní ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Àbá yín tí ò ní bèjì rí ó yẹ rí bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.